Ojúmọ́ ire ló mọ́ wa lónìí. Mo kí ọ káàbọ̀ sí ọjọ́ òní, ọjọ́ kẹrin nínú oṣù kẹsàn-án. Ọjọ́ òní yóò san ọ́ síre, yóò sì san ọ́ sáyọ̀ lórúkọ Jésù.
Àmín.
Orí ọ̀rọ̀ wa fún tọjọ́ tòní òun ni agbára ìgbọ́ràn tó ń yíni padà. Ibi kíkà wa sì la mú láti inú ìwé wòlíì Hágáì orí ìkíní ẹsẹ̀ 12 sí tí dé ẹsẹ̀ 15. Ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ á tẹríba fún àdúrà. Olúwa Ọlọ́run wa, dúpẹ́ lọ́wọ́ rẹ tí o tútù dá wa sí láti rí òwúrọ̀ ọjọ́ òní. Gba ọpẹ́ wa.
Àmín.
Bí a ti ń lọ láti gbọ́ ọ̀rọ̀ rẹ, ọ̀rọ̀ náà jẹ́ kó yé wa.
Àmín.
Làáyé wa pẹ̀lú.
Àmín.
Oore ọ̀fẹ́ láti fi sínú ìṣe fífẹ́ nìkọ̀ọ̀kan wa.
Àmín Jésù.
Ọ̀rọ̀ náà má jẹ́ ó dá wa lẹ́bi ní ìkẹyìn.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Ìwé wòlíì Hágáì orí kìíní bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 12. Nígbà náà ni Serubábẹ́lì ọmọ Ṣealtieli àti Joṣua ọmọ Jósédékì olórí àlùfáà pẹ̀lú gbogbo ènìyàn yòókù gba ohùn Olúwa Ọlọ́run wọn gbọ́ àti ọ̀rọ̀ Hágáì wòlíì gẹ́gẹ́ bí Olúwa Ọlọ́run wọn ti rán wọn rán. Àwọn ènìyàn sì bẹ̀rù níwájú Olúwa. Nígbà náà ni Hágáì ìránṣẹ́ Olúwa jíṣẹ́ Olúwa fún àwọn ènìyàn pé, èmi wà pẹ̀lú yín ni Olúwa wí. Olúwa sì ru ẹ̀mí Serubábẹ́lì ọmọ Ṣealtieli baálẹ̀ Júdà sókè àti ẹ̀mí Joṣua ọmọ Jósédékì olórí àlùfáà àti ẹ̀mí gbogbo àwọn ènìyàn yòókù. Wọ́n sì wá, wọ́n sì ṣiṣẹ́ ní ilé Olúwa àwọn ọmọ ogun Ọlọ́run wọn ní ọjọ́ 24 oṣù kẹfà ní ọdún kejì Dáríùsì ọba. Èyí ni ọ̀rọ̀ Ọlọ́run.
Ọpẹ́ ni fún Olúwa. Lẹ́ẹ̀kan sí, àkòrí wa fún ti òwúrọ̀ yìí ó wí pé agbára ìgbọ́ràn tó ń yíni padà. Agbára ìgbọ́ràn tó ń yíni padà. Ẹ̀kọ́ kíkà wa bẹ̀rẹ̀ pẹ̀lú àyípadà tó dé bá ayé àwọn ènìyàn nígbà tí wọ́n gbọ́ràn sí ohùn Olúwa Ọlọ́run wọn ní ẹsẹ̀ 12. Nígbà tí àwọn ènìyàn náà sì gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run nípasẹ̀ wòlíì Hágáì, wọ́n yí àfojúsùn wọn padà, wọ́n sì gbé ìgbésẹ̀. Èyí jẹ́ kí a mọ bó ti ṣe pàtàkì tó pé kì í ṣe kí a máa fetí sílẹ̀ nìkan, àmọ́ sí ìgbọ́ràn wọn ó lágbára pẹ̀lú. Èmi wà pẹ̀lú rẹ ni Olúwa wí gẹ́gẹ́ bí a ti rí ní ẹsẹ̀ ìkẹta. Ìyẹn jẹ́ èrè ìgbọ́ràn wọn. Ọlọ́run dá wọn lóhùn pé òun wà pẹ̀lú wọn. Níwọ̀n ìgbà tó bá ti ń gbọ́ràn, Olúwa wà pẹ̀lú òun. Tí ìwọ náà bá ń gbọ́ràn nínú ìrìn àjò oṣù kẹsàn-án yìí, Olúwa wà pẹ̀lú rẹ. Ọlọ́run kì í jáni kulẹ̀, kì í ṣe ìlérí kó má mú iṣẹ́ bí àwa ènìyàn ti rí. Ó ti bá ọ dá májẹ̀mú fún oṣù kẹsàn-án pé ó làájá, wàá sì làájá lórúkọ Jésù.
Àmín.
Tó o bá ti ṣe ìgbọ́ràn, tó o sì tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, tó o tẹ̀lé àṣẹ rẹ̀, tó o pa ọ̀rọ̀ rẹ̀ mọ́, tó o fi ọ̀rọ̀ rẹ̀ ṣe òdiwọ̀n ayé rẹ̀ lóṣù yìí, ó dájú ọ̀rọ̀ Ọlọ́run wà pẹ̀lú rẹ wípé òun fúnra rẹ̀ ó wà pẹ̀lú rẹ láti ṣe atọ́nà rẹ, láti ṣe aláàbò, láti ṣe olùpèsè, láti ṣe aláàánú, láti ṣílẹ̀kùn àánú gbogbo sílẹ̀ fún ọ. Bẹ́ẹ̀ ni yóò sì rí fún ọ lórúkọ Jésù.
Àmín.
Gbólóhùn èmi wà pẹ̀lú rẹ yìí, ó jẹ́ ìránnilétí tó lágbára pé ìwàláàyè Ọlọ́run àti ìmúlọ́kànle yóò wà pẹ̀lú wa nígbà tí a bá yàn láti gbọ́ràn. Yíyàn láti gbọ́ràn ó jẹ́ ìpinnu tí ènìyàn ní láti ṣe, ó jẹ́ ìgbésẹ̀ tí ènìyàn ní láti gbé. Ọlọ́run kì í fagídí múni láti gbọ́ràn. Yóò bá ọ sọ̀rọ̀ ní ohùn kẹ́lẹ́kẹ́lẹ́, yóò gbà ọ́ nímọ̀ràn nígbà mìíràn, yóò sì fi ọ̀rọ̀ lọ̀ ọ́ nígbà mìíràn. Ọwọ́ rẹ ló wá kù sí láti gbọ́. Tó o bá sì gbọ́, tó o sì gba ọ̀rọ̀ rẹ̀, yóò ṣe ọ́ ní àǹfààní. Tó o bá sì kọ̀ pẹ̀lú, ìyà ń bẹ fún ọrẹ aláìgbọ́ràn bẹ́ẹ̀. Lóṣù yìí, ìwà ọlọ́gbọ́n ni fún ọ tí o bá gbọ́ràn. Agbára ìgbọ́ràn tó ń yíni padà, ìyẹn fi hàn wípé ìbùkún wà nínú ìgbọ́ràn. Ìyẹn fi hàn wípé èrè wà nínú ìgbọ́ràn. Nígbà tó bá ṣe ìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run, Olúwa yóò mú ọ kúrò ní ipò àtijọ́ wá sí ipò tuntun. Ìyẹn ni ìgbọ́ràn tó ń yíni padà kúrò ní ẹni àtijọ́ tí àwọn ènìyàn mọ̀ ọ́ sí aláṣetì, ó wá di aláṣeyọrí. Ẹni tí kò mọ̀wé á wá di ọ̀mọ̀wé.
Ẹni tó ti wà ní ipò ẹ̀yìn á wá di aṣáájú nítorí pé kí ni? Ó ṣe ìgbọ́ràn sí àwọn ìtọ́ni. Ọlọ́run yóò sì ràn ọ́ lọ́wọ́ ní ìrìn àjò oṣù yìí, pàápàá bó ti ń tẹ̀síwájú ní ọjọ́ kẹrin tí òní jẹ́. Olúwa yóò wà pẹ̀lú rẹ. Oore ọ̀fẹ́ láti ṣe ìgbọ́ràn, Olúwa yóò fi fún ọ lórúkọ Jésù.
Àmín. Ní àkótán, ìgbésẹ̀ ìgbọràn kékeré lè yọrí sí àwọn ìyípadà pàtàkì nínú ayé rẹ, kí ó sì fún ọ ní ìbáṣepọ̀ tí ó nítumọ̀ tí ó sì lókun nínú Ọlọ́run. Gbàgbọ́ pé Olúwa wà pẹ̀lú rẹ. Gbàgbọ́ pé Ọlọ́run ń bẹ pẹ̀lú rẹ. Gbàgbọ́ pé Ọlọ́run rí ọ níbi tó wà yẹn. Ohun tó kàn ń retí òun ni ìgbọràn kékeré. Ṣe eléyìí, ṣe, má parọ́, gbọ́ràn sí i, má jalè, gbọ́ràn sí i, ṣe ìfẹ́ mi, gbọ́ràn sí i, mójútó ohun tí í ṣe tèmi, fi tèmi ṣáájú, gbọ́ràn sí i. Ìgbọ́ràn kékeré yìí ó lè ṣí ilẹ̀kùn àtúbọ̀tán tó gbòòrò tó sì tóbi fún ọ. Olúwa ń retí pé kí a ṣe ìgbọ́ràn sí òun. Ìwà bí Ọlọ́run pẹ̀lú ìgbọ́ràn ni ó, èrè ńlá ó ń bẹ fún ọ tó bá ṣe ìgbọ́ràn sí Ọlọ́run ọ̀run rẹ.
Ní kò kárí, ó ṣe pàtàkì kí n ṣe àtẹnumọ́ yìí wípé àṣeyọrí rẹ lóṣù yìí ó dá lórí ipò ìgbọ́ràn rẹ. Ìtẹ̀síwájú rẹ lóṣù yìí ó ní ṣe nípa ìhà tó kọ sí ìgbọ́ràn. Àṣeyọrí rẹ, ìmúgbòòrò rẹ, lẹ́tà ayọ̀ náà tó sì ń retí, ó ní ṣe nípa ìhà tó kọ sí ìgbọ́ràn. Ṣe ìgbọ́ràn sí àṣẹ Ọlọ́run lọ́sẹ̀ yìí, lóṣù yìí àti lójoojúmọ́ kí ire rẹ fún oṣù yìí kó ba lè tẹ̀ ọ́ lọ́wọ́. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Ọlọ́run olóore ọ̀fẹ́ jùlọ, a dúpẹ́ lọ́wọ́ rẹ fún ọ̀rọ̀ náà tó tún rán sí wa lónìí. Ǹjẹ́ bá a ti ń jáde lọ sínú ìrìn àjò tòní, wá ṣamọ̀nà wa.
Àmín.
Ràn wá lọ́wọ́ láti ṣe ìgbọ́ràn sí àṣẹ rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.